Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Good morning, my fellow Nigerians. So, I have seen a lot of people complaining that justice for Deborah, justice for Deborah. So, if you haven't forgotten, the Southerners, Deborah was not killing just for no reason. Deborah was killed because she abused the holy prophet, our prophet, our beloved prophet, Prophet Muhammad sallallahu alaihi wasallam. Have you ever seen any northerner abusing Jesus? No. There is no any northerner that have abused Jesus. No, it has never happened. But those stupid Christians among you, the stupid among you, the dumbest among you abuse the holy prophet, and you think that we will keep quiet and see? That is the law. Anybody that abuses our prophet, he or she will be killed. Because قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون. Don't forget. Go and find the meaning. We have never abused Jesus and we will never. Because let me tell you something that you don't know. In Islam, that is our religion. If you abuse Jesus, you are no more a Muslim. That is Prophet Isa alayhi salam, as we know him, not Jesus, but his name is Prophet Isa. Number one, the only difference between we and you people are, we only believe that Jesus is a prophet, is a messenger sent from Allah, that is the God, the creator of all creators. You consider a human being as a God. Imagine. He is a prophet and a messenger. Don't forget that. Let me tell you something. If these actions are not taken against these 16 northerners that are killed in Edo, anything that follows to your people here in the north, you are the people that cause it. Mr. President, President Bola Tinubu, this is a message direct to you. And His Excellency, the Governor of Edo State, Mr. Monday, this is also a message directly to you. You know, you have many of your people in the north, more especially Borno State, Kano State, Jos, Kaduna, Jigawa, not Jigawa, but I think around Adamawa people. So there are many Christians here. We won't consider whether you are from Edo, whether if you are from Cote d'Ivoire. Definitely, if you are a Southerner, the thing that will follow are caused by you people. That is you and President Tinubu. Mr. Monday, actions must be taken within these 48 hours, because we will do this thing when it is very harsh, because we won't allow our heart to have patience. Let it be the last warning. 48 hours is enough. 48 hours is enough. Time is not against you. Time is against us. Mr. President, you only have few minutes. Few minutes, not even hours, minutes. Fetch out those people that did so. Because if actions are not taken, you have your people here. Then we will do same to them. Thank you.
To emulate our founding fathers, you must be committed and dedicated to the nation. You must forget all these tribal and religious differences and come together. It's not for nothing that God has brought us together. Different religions, different
Rena ce ga sanan ba son su muka ba.
Different tribes and different races.
Kuɗi ne ‘yan buwa ba ga sanan.
Ka san naira ce ba son.
Yeah, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Rántí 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 rántí. Mo rò pé gbogbo wa la ti gbọ́ nǹkan tó ń lọ, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àwa Yorùbá Nation, àwa tí wàá gbé tiwa gbọ̀nà bòmíì o, wípé kí ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ lè complain sílẹ̀ yẹn, àwa náà níṣẹ́ ká fẹ́ gbé fún yín. Yes, a ní kí ni, a ní iṣẹ́ tá a yàn láàyò tá a fẹ́ wípé àyàfi tí gbogbo wa tá a bá parapọ̀, tóníkàlùkù bá ṣe kí ni, tóníkàlùkù bá sọ wípé àní kóníkàlùkù kó ṣe kí ni, kó lọ nílò ẹ̀.
Òun la máa mọ̀ wípé nǹkan tẹ́ ẹ̀ ń sọ lótìtọ́ ni. Yes, brother wa náà sọ̀rọ̀, àwọn náà tẹ̀síwájú nípa kíkọrin "Olúwa ni olùṣọ́ àgùntàn mi". Ẹ jẹ́ ká gbé brother wa yìí wá, káwa náà gbọ́ nǹkan tí brother wa yìí tán sọ. Tó bá make sense, tí ò bá make sense, ẹ má gbàgbé láti máa fi comment yín sílẹ̀ nínú comment section. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brother wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ. Ẹ máa bá wa ká lọ.
Ẹ lọ́rùn, ò lè lọ ọ́ọ̀kì transformer, kó lọ pokùnso, kó jábọ́ látòkè, kó ṣe nǹkan tó bá ń wọ̀n ẹ̀. Tinubu, Bola Ahmed Aṣíwájú Tinubu Jagaban Carry Go Baba is the best president so far we have in Nigeria. So 30 days rant challenge ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A rí pé gbà tí Fúlàní wà ń bẹ̀, àwọn Yamiri ló máa ń sọ̀rọ̀ jù. Gbà tí Yorùbá náà wà ń bẹ̀ ń sìn, a rí pé àwọn Yamiri náà ló tún jáde àtàwọn ọmọ Fúlàní. Nǹkan tẹ́lẹ̀ máa sọ fún yín ni pé o lè sọ nǹkan tó bá rìn wọ́n lọ lẹ́nu ẹ̀. Tí Nàìjíríà bá ti tẹ́ ẹ lọ́rùn mọ́, gbogbo yín ẹ jáde kẹ́ sọ pé kó pín Nàìjíríà. Best solution nìyẹn. Bọ̀ pé káyìí má ṣe Nàìjíríà lọ, Tinubu bàbá òun ni best president. Ìgbà Tinubu, ìgbà wọn dẹ̀ máa rọ̀ wọ́n lọ́rùn. So ẹ jẹ́ ká ní sùúrù sí ọdún 2 ní Tinubu yìí nù, ó yìí kú ọdún mélòó sí ọdún 6 òun náà. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi yẹn mọ̀ pé ó ṣe ẹ bákan. So ẹ jẹ́ ká ṣe báyìí. Àwọn àfáà yìí máa ń sọ pé kẹ́ gbàdúrà, pàdúrà máa ń ṣiṣẹ́. Àtọ̀wọn kejì náà wọ́n á ní kẹ́ gbàdúrà. So ẹ máa àdúrà tó ti ní kẹ́ máa gbà láyé Buhari, ayé Jonathan, ẹ gbàdúrà yẹn láyé Tinubu náà. Tẹ́ bá gbàdúrà, ká wá wò tádúrà bá máa ń ṣèlú ẹ kò ṣe é. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. So wọ́n tí ó bá di tẹ́ lọ́rùn, ibi tẹ́mi dúró sí lélẹ̀, èmi ní option. Ẹ jẹ́ ká pín Nàìjíríà, kí Yamiri dá dúró, kí Fúlàní dá dúró, kí Yorùbá nation náà dẹ̀ dá dúró. As a Yorùbá nation, ká dá dúró, kólúkálukú ní ìlú ẹ̀. Àmọ́ tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ pé ẹ gbà ká pín, ẹ fẹ́ ká wà Nàìjíríà, mo support Tinubu tó rọ́mọ Yorùbá ni. Àbí ṣé Fúlàní ni kí lọ support? Torí mi ò tí ì rí Fúlàní tó fẹ́ tún ìlú yẹn ṣe. Ẹ wò gbà tí Yamiri wà ń bẹ àti Fúlàní, wọ́n lọ gbé sí constitution pé ní 1999 constitution lọ́lọ́ fi sí pé state tó bá fẹ́, ó lè fi Sharia law sí state yẹ ni wọ́n ṣe. Wọ́n gbé wa láti regional system, wọ́n gbé wa sí federalism orí 30 days rant challenge. So we still on it. If you no like Lagos, pack your load and go back to your region. If you go back to Enugu, Anambra, Onitsha, Kano, Maiduguri, Borno, go back to your region, go back to your state. We love Lagos like that. Lagos is smelly, Lagos is smelly, and your papa and mama, they no wan comot for Lagos. Leave Lagos like that for us. We love Lagos like that. Go show us your state, how your state take neat pass Lagos. Lagos is smelly, Lagos is smelly, but na Lagos your mama and papa dey make money. So if you get choice o, if you no wan one Nigeria, make una come out, make we divide Nigeria, make everybody go on his own. As for me, I support Yoruba nation. We should divide Nigeria. But if you no want Nigeria, na turn by turn. This time around, na Tinubu Baba turn. E go do second time. So remain how many? 6 years to go. So you go manage. And no forget say na Peter Obi be the problem of Nigeria. Na Peter Obi. And as you don know say na Peter Obi be the problem of Nigeria, e good as you don know. So continue your 30 days rant challenge, continue. So no forget again say as Prophet Muhammad did bad reach, bó ṣe ṣàbùrú sí gbogbo atrocity bọ̀bọ̀ Prophet Muhammad yẹn ṣe, mi tí ì rán wọn Àràbù kí wọ́n wá máa lẹ̀kọ̀ pa láti Mẹ́ka o. Àwọn ọmọ Yorùbá wa gan tó ń tẹ̀lé, à ń kà á sétí sí wọn báyìí, wọ́n sọ pé ẹ kò sábúrú tí Muhammadu lè ṣe, wọ́n máa tẹ̀lé. Bọ̀ olórí burúkú tí wọ́ ó wá fẹ́ kan Tinubu mọ́gi. Jẹ́ ń sọ fún ẹ, Yorùbá nation lèmi dúró fún. So èmi ò lè ní kọ́mọ Yorùbá kan kú. Àmọ́ tẹ bá ti ní Nàìjíríà sun yẹn, yẹ ká pín Nàìjíríà. Yorùbá nation láti máa dúró fún, bọ́ ẹ lè pa ọmọ ìyá wa. So get gbogbo burúkú tí Muhammadu ṣe, ẹ̀yìn ń pọ̀n lẹ́yìn ni. So ẹ má gbàgbé 30 days rant challenge tẹ́ ń ṣe. Pack your load and go back to your region. Peter Obi is the problem of Nigeria. Peter Obi is behind all this you are seeing. Gbogbo nǹkan tó wọn Yamiri ń ṣe is Peter Obi handwork. Peter Obi olè. As you don know say Peter Obi no fit become president of Nigeria, and you don know say na him be problem of Nigeria, that 30 days rant challenge na e dey behind. So e good as you don know. So see one game wey dem play for that Labour Party during the election. Labour, hear wetin Labour Party do for Etiosa. They carry Yamiri come out, the Yamiri win. For Ajegunle, Shomolu, Agege, for Festac, Yamiri come out. See wetin dem do for their region. Dem no vote for other people. Na only Yamiri, Yamiri dem dey vote for.
So Labour Party now, dem don take am like say na Nyamiri get am. Make una wake up. Na this thing we dey tell our people. Make una wake up. Even though you say you want good Nigeria, wake up, know wetin you dey do. So you get choice, either you choose one Nigeria, you stay with Tinubu, or we divide Nigeria as a Yoruba nation. Because game wey Yamiri dey play, you don see the game. When their border no enter now, they begin dey cry up and down. Lagos no good. Na dem get Lagos. This one and that. Dem dey cry up and down. Na that one we dey tell you as a Yoruba. Any politics wey dem play, we go follow dem play. Any game wey dem play, we go follow dem play. But you see the game, Labour Party now, they don turn am to Yamiri party. Anything this one now, they go dey cry. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. So kémi yìí sọ fún yín, mo ìwà ní Yorùbá nation mi o. Àmọ́ tí wọ́n bá wá di pé wọ́n ń gbé game Yamiri kì í wá, wọ́n ń gbé, wọ́n fẹ́ gbé wá bá wa, a máa dúró tọmọ ìyá wa o. Wọ́n ní ọmọ ẹni ò burú ká ló fẹ́ kùn pa jẹ o. So bàbá ẹni náà dẹ̀ lè burú káwá ní kò ń ṣe bàbá wa mọ́ o. Ìgbà tí mi ń ṣe wọn ọmọ àlè tí Ọlọ́run bàbá ńlá bàbá àwọn ò dá pé Muhammadu ló dá. Èmi ò ń ṣe ọmọ àlè, mi lè fọwọ́ sí júwe lé bàbá mi. Mi ì dẹ̀ ń ṣe ọmọ àlè tá a máa gbè lẹ́yìn Fúlàní táwa fi Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ̀. So nǹkan tó bá ń rìn kó sọ, ìwọ ló lẹ́nu ẹ̀, ìwọ náà gbé fóònù ẹ̀.
Ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè. Kí ló tà pẹ́ nìyẹn? Ká bí pé kí ni wọ́n rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni wọ́n rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀ ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí. Ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ ju wọ́ gẹ́ lọ. Níwọ̀ tó tó mi, tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi wọ́ láàrin mi àti wọ́, tí wọ́ gangan tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ̀, so o lè rìn kó yẹn nílùú bàbá rẹ̀, so o lè jáde nínú ilé ẹ̀ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibẹ̀ kọ́kàn rẹ̀ ó balẹ̀, so o lè ṣe ohun tó wù ẹ́ sórí kọ́ mọ́ mu ẹ ní yahoo yahoo. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo rò pé ó dùn mí díẹ̀ láì tí ó nídìí kí n ṣe mọ́ ṣàlàyé ara mi, but orúkọ mi Sunday Adéyẹmọ tí gbọ́n mọ̀ Sunday Igboho. Ìdí tí ó ṣe wà very important, tó ṣe ṣe kókó ká gba Yorùbá Nation ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn tí ò jọra wọn, tó lè jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa.
Èyí tó wá lọ fún ti ranting tiwa òun ni wípé a ní àlejò jẹ́ nǹkan kan náà, kò sí bó ṣe lè wù kó fẹ́. Orin tó ń kọ lọ́wọ́lọ́wọ́, orin tó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni pé kí ni ranting, ẹ jẹ́ ká pín kó ní kálukú jórúkọ bàbá ẹ̀. Ẹ jẹ́ kí n tún wá gbé wa dé ilẹ̀ Fúlàní. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí wọ́n ṣe, nǹkan tán tí wọ́n fẹ́ máa ṣe lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ah, abiyamọ, abiyamọ òde ọ̀run o. Ọlọ́run Elédùmarè máa ṣàánú wa mà ní. Eléyìí máa pọ̀. Ẹ jẹ́ ká sáré lọ wo.
So he say dog, e no need am for Ujogba. Say as una dey come, make una go back.
Duk muna tare da shi.
No, this community, this kingdom, dog, e no need am. You hear? Call your people wey don carry am, the one wey don enter Ujogba, make dem go back. No need am. Dem wan do hunting, make una go another place. No be Ujogba. You hear? Make una call, carry the dog dey comot. We no need am o. Sariki say no need am.
Sariki say you no need am.
You no need am. You hear?
Una no come put me for wahala o.
Muje, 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 muje.
I don tell you say dem dey carry dog go.
Oya, make una comot. Call the other one wey dem come o. Make dem carry come, we no need am.
Wai an ce ba a son karnuka wurin ba.
Ọ̀nà dẹkùn dáwẹ́ wẹ̀, ọ̀dà máa wù. Ina dọ̀ na.
Àwọn ìpàdà kọkọ̀ gbé já.
Ene ebo ne ma, ebo na sike o.
اللهم إنا دعوناك فاستجب لنا دعاءنا فاغفر اللهم لنا ذنوبنا وإسرافنا في أمرنا. اللهم اغفر للمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات. اللهم اقسم لنا من خشيتك ما تحول له بيننا وبين معصيتك. اللهم توفنا مسلمين. أيها المصلون أو أيها الناس، فمنها أن يكبر المسلم في ليلة الفطر.
أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. إلى أن يخرج الإمام في المصلى عيد. وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال عز وجل: على الذين يطيقونه فدية طعام المسكين. وقال تعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال النبي صلى الله عليه وسلم: كان يخرج في يوم الفطر فيكبر وحتى يأتي مصلى ويقضي الصلاة. وكان ابن عمر رضي الله عنه إذا هذا يوم العيد الفطر ويوم أضحى يجهر بالتكبير حتى يأتي مصلى ثم يكبر حتى يأتي الإمام. ومنها أن يتجمل فيلبس الثياب تحب أحسن ثيابه ويغتسل.
Torí ẹ̀ ranting táwa rant ní wípé kán bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa pín. Òun lórin tá à ń kọ lọ́wọ́lọ́wọ́. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ẹ jẹ́ débi tó yẹ kó dé. Mo bẹ̀ wá wípé ẹ jẹ́ ká tún gbé àwọn fídíò míì wá kẹ́ ẹ lè mọ̀ wípé lótìtọ́ àtòdodo la mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Bọ̀ ẹ má jẹ́ ká kàn sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ sókè yìí náà, òun ni kẹ́ jẹ́ ká continue. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ. Tán bá pín wa tán, ẹ̀yin náà ẹ wo ibi tí mo wà yìí. Wọ́n wá sọ wípé ká máa wá paradise lọ síbì kan, wọ́n ní ká máa wá àlùjọ́nà lọ síbì kan. Òyìnbó ò wá àlùjọ́nà ni wọ́n á sọ fún ẹ pé nǹkan tóun bá lò nílé ayé ni. Ṣe rí bí àgbègbè ṣe rí? Ṣẹ́yìn náà rí nǹkan tó wà ní background ni? Ẹ́ tó bá ṣiṣẹ́ lọ, tó bá ṣiṣẹ́ bọ̀, tó bá fẹ́ lọ mú cup of tea ńbẹ̀, wàá wọ ọbẹ̀ lọ, wàá mú cup of tea, wàá jókòó, wàá gbatẹ́gùn tó dáa. Atẹ́gùn tó dáa òun ló wà lágbègbè ibi tí mo wà yìí nsìn. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, àwọn èèyàn ń fọhùn bí ènìyàn. Wọ́n ní lẹ́yìn ní Áfíríkà o, wọ́n ní obey your master, wọ́n ní kò ní ìdí kẹ́yìn wá ọ̀run. Wọ́n lọ́run yẹn, wọ́n lòun ní kẹ́ ti lọ jayé. Wọ́n ní tí ní ilé ayé ń bí báyìí, wọ́n ní ò bá máa wọ àkísà, ò bá máa rí oúnjẹ jẹ. Ara ìgbésẹ̀ wípé àlùjọ́nà ẹ, paradise ẹ, ó máa dà nìyẹn. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ náà lórí? Ṣé báwọn èèyàn kan ló mú nǹkan yìí sílẹ̀ tó ń kọ gbogbo nǹkan táwọn náà rò ìpọ́n lè kọ́? Àwọn ń ṣiṣẹ́ sílẹ̀ fún àwọn ìran wọn tó ń bọ̀. Wọ́n ní àwa ò ní ìdá tí ṣiṣẹ́ sí ìran tó ń bọ̀, wípé kí àwọn ìran tó ń bọ̀ káwọn máa struggle báwa ta wà lórí ẹ̀ bá ṣe struggle, kí gbogbo wa ká wá lọ gbèrè wa ní paradise. Ṣó wá dà bẹ́ẹ̀? Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ẹ jẹ́ kí mi panu mọ́ná, ká máa gbé fídíò lóríṣiríṣi wá kẹ́ fi máa wo báwo ni background, báwo ló ṣe rí. Ẹ tiẹ̀ jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀ ká lè jọ máa rí bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. A máa kó àwọn fídíò náà wá báyìí sìn. God bless you. Ẹ máa bá wa kálọ.
I saw horror. Wallahi tallahi, idan abu yana kama da yawmal qiyama, Allah, ina ga na gan shi when I was in captivity. I saw that. I saw horror. I still have nightmares, bad nightmares da sai an riƙe ni har yau har gobe akan horrors ɗin da na gani. Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not know the pain. You would not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one. And that's what's happening right now to our children. That's what's happening right now to our children. They're being killed. Nobody's believing them. Nobody's saying anything. I'm angry. Kuma ba su da kuɗin da za su bar ƙasar. Nobody's accepting any refugee from northern Nigeria. Nobody.
I was raped. I was raped. I was raped by terrorists. I was raped. I was naked. I still have marks on my arm. I know what's going on. I know the pain. I know the pain.
La ilaha illallah. La ilaha illallah. Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel.
Tinubu, you no wan answer us. The women dey shout, dem dey cry say hunger dey kill them. You no wan gree answer. If this woman fall out, if you come out, e no go dey funny o. It will not be funny at all. Your soldier go kill tire. Your soldier go kill tire.
Now, Ẹ jẹ́ kí a máa continue ká lè fi wo gbogbo bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́.
Your army go kill tire. Your DSS, they go shoot tire. But when we eventually come out, When we eventually come out, because we are talking now, you and your wife, your all of una sit down and your cohort sit down as if nothing is wrong.
Millennium Bridge náà òun la ṣe wà ní Newcastle. Bẹ́ẹ̀ ni. Millennium Bridge la wà ní Newcastle.
We are Clamoring that we are hungry. No one is saying anything. Everybody kept mute. Now the men should just sit aside. We no send them. Make they just sit down. Make they just hide their wish. Sit down. Now we women, now we now the thing dey hot pass now. Abeg, abeg, before this 30 days go end, ensure you stable this economy. If na anything you wan use take ensure say the economy dey stable, better say make you do am. E better say make you just do am, because I can't sit back and just watch basic things that is nothing. I will not see it as luxury. I go wan buy spaghetti lásán lásán, màá rí spaghetti as luxury, màá rí ẹyin as luxury. Kí ló dé ká máa fẹ́ tá a fi survive? Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ìbá tẹ́ bá fẹ́ ká ṣẹ́ èpè fún yín, tá bá dé fi lè jáde, wàhálà máa ṣẹlẹ̀, ẹ máa pa wá táyà, ẹ máa pa wá táyà. Then we are not scared of you. Is it that you do the needful or the needful do you and all your generation? Evil people, wicked people.
It's a dangerous thing to have a curse on your head. But then we all know that if your parents curse you, your pastor can cancel the curse because he has a superior authority. He's your spiritual father. But if God curses you, to whom will you run? It's a dangerous thing to rob God. Every robber who robbed God of his tithes and offerings is under a curse.
Because, like, I have never paid tithe in my life. Now, this doesn't mean I've never been, like, I go to church. Back then when we were young, there's this thing called licky licky. I don't know who remembers it. So it's basically sugar wrapped in newspaper. They used to sell 2 5 naira back then, right? So my dad would always give us, I think, 10 naira. We would always buy licky licky every Sunday. So some Sundays, the whole 10 naira, because they sell it directly outside the church, the whole 10 naira goes for licky licky. I'm sorry, right? Does that mean I robbed God of all those? I'm sorry, but I see your blessings in my life, oh Lord. I see the blessings every day. I'm alive like all the people paying tithes. I probably do it better than all the people paying tithes. But yeah, let's move on. What was the next one?
That Jesus that broke the curse in my family will break every curse in your family.
What is the curse in?
Miracle kọ́ ló fi ṣe gbogbo eléyìí.
The curse in a lot of Nigerian
Tí eku ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọmọ ènìyàn tó ń fọhùn bí ènìyàn.
is just
This is not miracle. Wọ́n fi ìwé ṣe. Ẹ wo iná bó ṣe lọ. Ó dìgbà tí Oníkálukú bá lọ nílọ ẹ̀. Ranting, ranting, ranting. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe fídíò, short short video, ẹ jẹ́ ká ṣe síta, káwa náà ṣe ranting tiwa náà. Bí àwọn ọmọ Ìgbò, àwọn Calabar, àwọn Ṣẹ̀kírì, gbogbo wọn bọ́n ṣe ń ṣe, káwa náà ṣe ti tiwa wípé gbogbo èyí tẹ̀ ń sọ yẹn, ẹ sọ wípé kóníkálukú máa lọ, òun ni orin tó wà níta. Òun ni orin tó ń kọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kóníkálukú kó lọ nílọ ẹ̀. Òun ni orin tó ń kọ. Kò sí ìgbádùn kankan níbi kankan. Àyàfi tán bá pín wa. Àyàfi tí a bá rí ìtúsílẹ̀ ọkàn àti ìtúsílẹ̀ ọpọlọ. Èyí tí wọ́n fi ìwé tán fi dè wá mọ́. Wọ́n ní ẹrú, ẹ gbọ́ràn sí ẹnu àwọn master yín. Ńṣe lọ́n parapọ̀ tán ṣe meeting láti lè kó Áfríkà lẹ́rú. Ńṣe ni kí àwa náà máa parapọ̀ ńsìn láti lè máa bọ́ nínú oko ẹrú one by one. Wọ́n ní ẹ mú amúkùn ẹrù ẹ wọ́. Òkè là ń wò, àwo ẹ jẹ́ ká kọ́kọ́ wò lọ́dọ̀ bàbá wa Adébóyè, Oyèdépò àti àwọn tó ní private jet, tó ní private jet, tí wọ́n bá dá factory 10 sílẹ̀ ní Lagos State, factory 10 kan dá sílẹ̀ ní Lagos State, k'Óyèdépò dá factory 10 sílẹ̀ ní Lagos State, kí ìkọ̀ọ̀kan nínú wọn kán tún dálẹ̀ ní Ogun State, kíkan dá sílẹ̀ ní Ọ̀yọ́ State. Kò sí bó ṣe lè wù kó mọ. Àwọn èèyàn á máa ṣiṣẹ́, á máa san salary fún wọn, á tún máa dá ìdá mẹ́wàá nínú ẹ̀. Torí ìjọba nìkan kọ́ ló ń ṣe wá. Ìjọba nìkan kọ́ ló ń ṣe wá. Ìjọba nìkan kọ́ ló ń ṣe wá. Àwọn tó ń sọ wípé àwọn ẹlẹ́sìn yìí náà, àwọn náà ń parapọ̀, tó ń lọ́wọ́ nínú ọ̀rọ̀ wa. Àwọn náà lọ́wọ́ nínú ọ̀rọ̀ wa, wọ́n pawọ́pọ̀ ni. Òyìnbó nìkan kọ́ ni problem wa. Òyìnbó nìkan kọ́ ni problem wa. Ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú ẹ̀sìn, oko ẹrú ọpọlọ tán dè wá mọ́. Ìjọba nìkan kọ́, òyìnbó nìkan kọ́. Àwọn pásítọ̀, àwọn ìmáàmù, yes. Àwọn pásítọ̀, àwọn ìmáàmù, àwọn pásítọ̀, àwọn ìmáàmù. Ṣe rí pásítọ̀ tó ń gbọ́ Ọlọ́run tóbi wípé òun ti ní private jet? Ọmọ ìjọ ẹ̀mí wà kò níbi tó máa sùn sí. Ní ìgbà tí àṣírí bẹ̀rẹ̀ sí ní tú ńsìn, tó ń di wípé wọ́n ń rí live and direct wípé, kí ló ń porúkọ ẹ̀? Nǹkan tó ń rí lọ́wọ́ àáfà ńlá. Mo ti gbàgbé nǹkan tó ń porúkọ kinní náà. Oh my God, ọmọ Yorùbá àtàtà. Mo ti gbàgbé, ṣẹ́ rí. Tán bá kórú bọ́ọ̀sì wá sí Nàìjíríà, èyí tán bá ti lò pa náà máa lọ kó wá. Ṣọ́ ní àwọn ọmọ tiwa ò lè ṣe, wọn ò lè ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìwé lọ́ ní kán máa kà. Tán bá fẹ́ lọ ṣe, tán bá fẹ́ ra bus, wọ́n fẹ́ ra train, kò sí nǹkan tán lè jẹ́ ká dá ṣe. Ẹ gbà wá. Ẹ jẹ́ á kúrò nínú oko ẹrú ọkàn, oko ẹrú ọpọlọ. Oko ẹrú ọkàn, oko ẹrú ọpọlọ. Àwọn pásítọ̀ àti àwọn olóṣèlú, àwọn náà mórí wa sábẹ́. Tá bá wake up, tá bá fílẹ̀ fún wọn, À ronú gangan bí ọmọ ènìyàn ṣe máa ń ronú, a ní ronú nǹkan tán kọ sílẹ̀. Àwọn èèyàn kan, áńgẹ́lì kan ló kọ nǹkan sílẹ̀. Màláìkà kan ló kọ nǹkan sílẹ̀. Gbogbo nǹkan tán ní màláìkà àti áńgẹ́lì kan náà ẹ̀ tó sọ, èèyàn kan ló kọ sílẹ̀. Tó bá lálàá, kò ń ṣe tó bá jí tó máa gbogbo nǹkan tó lálàá yẹn, o ò lè rántí gbogbo ẹ̀. Wọ́n wá brainwash wa ni. Wọ́n wá fi nǹkan sí wa lọ́pọlọ ni. Àwọn people yìí náà ti mọ̀. Wọ́n mọ̀ látọjọ́ tán tí ń jí òkú dìde, tán tí ń sọ òkú dálàyè. Àti witness kankan rí. Látọjọ́ tán tí ń bá Elédùmarè mu tíì. Ẹ jẹ́ a jí, ẹ jẹ́ a dìde, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ nínú oko ẹrú. Ẹ jẹ́ ká gbára wa kúrò nínú oko ẹrú. Ẹ jẹ́ ká gbára wa kúrò níbi tán dè wá mọ́. Ọmọ aládé ni wá, a lè ṣe more than that. Ìwọ lọ sí ìlú ibi tó ti wá, kó wo ibi tó develop ńbẹ̀. Bó ṣe rí àìmọye títì tó jẹ́ pé kán tó bí irú ìyá tiwa, bó ṣe wà náà ló wà. Wọ́n yà sí main road náà máa sọ fún yín pé àwọn máa ṣe. Gbogbo ọ̀nà tó bá wọnú street lọ, àìmọye àwọn èèyàn tán ti dá lẹ́sẹ̀, tán ti dá lọ́wọ́, àìmọye àwọn èèyàn tó jẹ́ pọ̀kadà ló ti bá, ó ti ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́. Kí ló fà á? Pásítọ̀ àti àwọn olóṣèlú, ẹ gbà wá, àtàwọn ìmáàmù kan tó tún máa bá àdó lọ́wọ́ àwọn ìmáàmù ńláńlá. Àwọn ìmáàmù náà lọ sọ wípé kó tó jẹ́ èèyàn, wà á kọ́kọ́ jẹ ènìyàn náà. Wọ́n ní kó tó jẹ́ èèyàn, wà á kọ́kọ́ kẹ̀yìn sọlọ́run. Tó bá wá jẹ́ èèyàn tán, wà á wá fèsì Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ń tàn wá ni? Gbogbo ẹ̀ lọ́ mọ̀, wọ́n ń tàn wá ni, wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni. Ẹ jẹ́ a jí. Jẹ́ kí n fi yẹn máa rìn, máa padà máa lọ́lé torí mo wá fún work ni. Jẹ́ n fi yẹn máa padà máa lọ́lé. Weather yẹn ti ń change díẹ̀díẹ̀. Àdúgbò ni mo wà. A kàn ní weather ti ń da, jẹ́ ń bọ́ta, jẹ́ kí n rìn lọ rìn bọ̀, kí n mú yan lọ, kí n mú yan bọ̀. Kí n mú yan lọ, kí n mú yan bọ̀. Òun ni. Òun ni o. Ṣé rí? Ṣé rí? Ìlú òyìnbó ló ń pe bí o. Àwọn pásítọ̀ wa gbogbo ẹ̀ náà mọ̀ o. Gbogbo ẹ̀ náà mọ̀ o. Ẹni tí ò kàwé tó ka primary 5, primary 6 nílùú òyìnbó. Ó ń jẹ́ èèyàn o tó bá níṣẹ́ ọwọ́, bó ò níṣẹ́ ọwọ́ gan, kó sọ wípé ò ṣiṣẹ́, ìjọba yóò máa bọ́ ẹ náà ni o. Ẹ gbà wá o. Ẹ jẹ́ a fi àyíká wọn ra wa díẹ̀ kó tó di wípé a máa máa mẹ́tò wá sópin díẹ̀díẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ má gbàgbé láti bá wa pín. Ẹ má gbàgbé láti bá wa share. Ẹ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Àwọn agbègbè yìí, ibo ló jọ ní àwọn ọ̀dọ́ títí wa? But ẹ má worry, ó máa tó jọ àwọn ibì kan ní ìgbà tí eku bá ké bí eku, tẹ́yẹ bá ké bí ẹyẹ, tọ́mọ èèyàn bá fọhùn bí ènìyàn. Gbogbo nǹkan táwọn òyìnbó táwọn náà ń ṣe yìí, wọ́n ò mú wá látọ̀run. Ojoojúmọ́ ni wọ́n ń search fún technology ní ojoojúmọ́. Ẹ wo àrà oríṣiríṣi tí China tó ń ṣe, wọ́n ò mú wá látọ̀run. Wọ́n ò mú wá. But gbogbo àwọn ọmọ tó ò bá ṣerú ẹ̀ fún wa, gbogbo wọn ló ti fi ìṣẹ́ àti ìyà ló ti fi lé sínú igbó, sínú odò, sí ọ̀nà desert. Ẹ wo gbogbo àwọn tán lé sínú desert.
Ẹ wo gbogbo wọn. Kí nìdí tóyìnbó tí ò ṣe lè lọ holiday láwọn ìlú ibòmíì? Torí wípé ó ń gbádùn. Ẹlòmíì wà ń sìn travel wá sí Newcastle tèmi wà yìí ni. Ibi tèmi wà, àdúgbò tèmi wà yìí. Àwọn èèyàn máa travel wá láti bóyá ru London, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó máa ní àwọn kan fẹ́. Ẹlòmíì ò ní pass, ó lè jẹ́ gardener ní. Ìgbà tí ò sí wípé ó fẹ́ sanwó school ọmọ ìyá ẹ̀, ó fẹ́ sanwó school àbúrò ẹ̀, tí ò sí pé ó fẹ́ san owó school èèyàn kankan. Báwo ni ò ṣe ní rí ìrọ̀rùn pẹ̀lú àwọn tó jẹ́ wípé tó bá ti gba 10 kọ́bọ̀ ń bí, kóun tó ná èèpìnì sínú ara ẹ̀, ó ti kọ́kọ́ fi owó school kan ránṣẹ́, ó ti fowó ilé ránṣẹ́.